Ẹwẹ̀ gbọ́n yín, Ààrẹ Ọ̀nà Kakanfò ni ẹ. Ṣé kò jẹ́ kẹ́ mọ̀ pé lè o kì í ṣe ojúlówó ọmọ Yorùbá? Ganiyu Adamu ni rí ní mẹ́, kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Nupe ni. Bàbá ẹ̀ Lámídì ló ń jẹ́, grandfather ẹ̀ Àdàmú ni. Gbogbo wọn ló wá originally láti Nupe. PDP ló ń ṣe, kò fi bò, àwa náà ò fi bò pé APC là ń support. Ṣó yé yín? Oníkálukú ló ní allegiance ẹ̀. Gbogbo problem ẹ̀ ayé ẹ̀, problem ayé ẹ̀, Tinubu ni. Tó bá sùn, Tinubu ni. Tó sùn láàárọ̀, Tinubu ni. Tó sùn lọ́sàn, Tinubu ni. Tó sùn lálẹ́, Tinubu ni. Kò níṣòro míì mọ́ láyé ẹ̀ ju Tinubu lọ, nítorí pé kì í ṣojúlówó ọmọ Yorùbá ni. Tó bá jójúlówó ọmọ Yorùbá ni, kò ní máa sòṣì ọ̀rọ̀ ṣe bóyìí sọ. Ó ní Tinubu wá kún July ká tó wọ August. Ó yìí sọ̀sọ́kúsọ yẹn. Ó grant interview tó ń ṣe tó no, kò grant interview, ó ń sọ̀rọ̀ tó ń ju igi ẹ̀ mọ́lẹ̀. Ó lóògùn wà. Ìgbà tí BBC lọ interview ẹ̀ after kan ti arrest Sunday Igboho, ó ní kò síbi kan ti ń fòògùn jà, weapon náà fi ń jà. Ẹni tó ń jugi mọ́lẹ̀ tó lóògùn kan wà, ògùn wà ń bí o, ògùn náà fi ń jà lẹ́nu Kakanfò. Ibi táwọn young Yorùbá tó wà ní American military, even wọ́n wà ní, mo ní cousin tó wà nínú British Army, torí wọn pé, torí wọn brain wọn jiná, wọ́n ti jọ oríṣiríṣi ogun. So òun kì í ṣe ọmọ Yorùbá. Gbogbo wọn ló ń forúkọ Yorùbá gbé ní mara. Kò lè lọ sínú pé kó amount to anything. Ilẹ̀ Yorùbá tó dẹ̀ ń gbé, bó ṣe máa bàjẹ́ ló ń wá. Tí kò bá ro bó ṣe máa bàjẹ́, kí ló dé? Gbogbo problem ayé ẹ̀, Tinubu ni. Ó lóun dá Yorùbá One Voice sílẹ̀, ó tiẹ̀ sọ Yorùbá dọ̀dẹ̀, dá Yorùbá One Voice sílẹ̀, ń jà fún Odùduwà Republic. Ẹ lè lobby Amẹ́ríkà, ẹ play politics, ẹ ready fún organized violence, ẹ dẹ̀ ń gbowó, ẹ máa tọrọ owó kiri lọ́wọ́ àwọn èèyàn. Ṣìtàn ṣe nìyẹn. Àwọn ló ń dalẹ̀ Yorùbá rú, àwọn tí ò ń ṣe ọmọ Yorùbá.